Ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó yìn ọ́. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó yìn ọ́. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù. Ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó yìn ọ́. Ẹ ṣé o bàbá. A dúpẹ́ lọ́wọ́ Olúwa, Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní ọjọ́ kẹfà oṣù kọkànlá. Ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ògo ògo ni fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ògo ògo ni fún ọ o bàbá. Ọlọ́run gba ọpẹ́, gba ìyìn, gba ògo. Torí pé wọ́n ní Ọlọ́run títí ayé la ó máa yìn ọ́, tá a máa dúpẹ́ fún oore rẹ, fún àánú rẹ, fún ìfẹ́ rẹ lórí ayé wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Níbi gbogbo tí a wà tí a ti ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù. Ìfẹ́ ọkàn Ọlọ́run fún ayé ẹnì kọ̀ọ̀kan yín yóò wá sí ìmúṣẹ. Ìmọ̀ òkùnkùn, ìgbòkègbodò Sàtánì, ìlàkàkà òkùnkùn lórí yín ó di asán, ó dòfo, ó sì parẹ́ lórúkọ Jésù. Ìwé ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la mú wá sí etígbọ̀ọ́ wa. Ní à ń rí nínú ìwé Pétérù kejì orí kìíní ẹsẹ̀ 20 àti 21 tí ó kà báyìí wípé kí ẹ mọ èyí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ inú ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn mímọ́ Ọlọ́run ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn láti ọwọ́ ẹ̀mí mímọ́ wa. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ó ní ọ̀rọ̀ inú ìwé mímọ́. Ọ̀rọ̀ inú ìwé mímọ́. Ọ̀rọ̀ inú ìwé mímọ́. N tí ìwé mímọ́, Bíbélì mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi yàtọ̀ sí gbogbo ìwé ẹ̀sìn àti gbogbo ìwé ọ̀pọ̀ gidigidi gidigidi gidi gan. Àwọn nǹkan yìí náà ni nínú rẹ̀ ni a ti fẹ́ bá wa sọ̀rọ̀ níwọ̀nba díẹ̀ ní àárọ̀ yìí tó fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti ní ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Bíbélì mímọ́, torí pé kò láfijọ, kò láfiwé, ó wúlò nípa tẹ̀mí àti nípa tara. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àìmọye ogun ló dìde sí Bíbélì mímọ́, tó ṣe pé tó bá dìde sí ìwé mìíràn yóò á ti gbàgbé rẹ̀, ṣùgbọ́n tó ṣe pé Bíbélì mímọ́ ó ń pọ̀ sí ni pẹ̀lú gbogbo ti dìde sí tó. Àwọn kan ti dìde páwọn ò fẹ́ rí mọ́ láyé tí wọ́n sì gbìyànjú, ṣùgbọ́n àwọn ti kọjá lọ, Bíbélì sì wà, ó sì tún ń pọ̀ sí. Kò fẹ́ẹ̀ sí èdè kan ní orí ilẹ̀ ayé tí wọn ò tí ì tú Bíbélì sí. Nítorí náà ó ti dára fún wa. Ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ inú ìwé mímọ́ ni a pè é. Ẹ jẹ́ ká wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìwé mímọ́ àti ohun tó jẹ́. Abala ìkejì ó ní ìwé mímọ́ àti ọ̀nà tí a gbà kọ. Abala ìkẹta ó ní ìwé mímọ́ àti ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìwé mímọ́ àti ohun tó jẹ́. Tá bá sọ wípé ìwé mímọ́, ìwé mímọ́ ò pé méjì bí ó ṣe Bíbélì mímọ́. Bíbélì mímọ́ ń tá a pè ní Bíbélì náà ní ìwé. Mímọ́ tá a fi kún ni wípé ó yàtọ̀ sí ìwé ìròyìn, ó sì yàtọ̀ sí ìwé ẹ̀sìn. Ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run. Tá Tá a bá sọ wípé ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mímọ́ ó jẹ́ ìfihàn ọkàn Ọlọ́run fún gbogbo ẹ̀dá, fún gbogbo ènìyàn. Ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run fún gbogbo ènìyàn. Bí ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí bó ti dáyàn, ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí bí èèyàn ti ṣubú, ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ipò téèyàn bá rẹ̀. Ìfihàn ó jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run fún gbogbo ẹ̀dá, fún gbogbo ènìyàn. Ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run ó ní ìwé mímọ́, Bíbélì mímọ́ jẹ́. Bíbélì mímọ́ jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run fún gbogbo ẹ̀dá. Nítorí náà, Bíbélì kì í ṣe ìwé kan lásán, ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ nípa ohun gbogbo. Ó jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ohun gbogbo fún ènìyàn, lórí ohun gbogbo fún ènìyàn, lórí bí Ọlọ́run ti ṣe gba ọkàn, bí ó ti gba ènìyàn là, lórí bí Ọlọ́run ti ṣe ṣètò ìgbàlà fún ènìyàn. Ó jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ohun gbogbo. A lè rí wípé nínú Bíbélì Ọlọ́run sọ̀rọ̀, áńgẹ́lì sọ̀rọ̀, ènìyàn sọ̀rọ̀, Èṣù sọ̀rọ̀, ẹ̀mí àìmọ́ sọ̀rọ̀, ẹranko sọ̀rọ̀, náà yìí o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló mọ̀ọ́mọ̀. Ó jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ohun gbogbo yẹn, lórí gbogbo nǹkan, láti mú wa mọ̀ bí nǹkan ti rí, bẹ́sù ti rí, bẹ́ẹ̀mí àìmọ́ ti rí, bẹ́sẹ̀ ti rí, bẹ́ẹ̀ranko ti rí, béèyàn ti rí, láti mú wa mọ̀. A lè rí wípé ó jẹ́ ìtàn, àwọn ìtàn ń bẹ, ìtàn ń bẹ ń bẹ tó jẹ́ ìtàn àwọn ìṣèjọba orílẹ̀-èdè, torí pé Ọlọ́run, nítorí wípé ibẹ̀ ni Ọlọ́run, àwọn Ọlọ́run bá dá májẹ̀mú. Ó sì fẹ́ ká rí ìṣesí bóun ti ṣe ṣe sí wọn àti bí wọ́n ti ṣe ṣe. Nítorí náà ó jẹ́ ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run tó fi bó ti ṣe ṣe sí àwọn ènìyàn náà hàn àti bí wọ́n ti ṣe ṣe sí àti èrè rẹ̀ fún wọn. Nítorí náà ohun tí Bíbélì jẹ́ ní kúkúrú, ó jẹ́ ìfihàn ọkàn Ọlọ́run, ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ohun gbogbo sí gbogbo ènìyàn. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìwé mímọ́ àti ọ̀nà tí a gbà kọ́. Ẹ gbọ́, ìwé mímọ́ àti ọ̀nà tí a gbà kọ́. Ó ní ṣùgbọ́n, ó ní ṣùgbọ́n à ń kọ ìwé ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìwé Pétérù kejì yẹn náà ni mo sì wá. Ó ní nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ èèyàn wá rí, ṣùgbọ́n àwọn èèyàn mímọ́. Ẹ gbọ́, bí a ti kọ Bíbélì ó yàtọ̀ sí ìwé ẹ̀sìn mìíràn tó ṣe pé àwọn kan kàn péjọpọ̀ wípé ẹ jẹ́ káwa náà ṣe báyìí. Rárá, a kọ Bíbélì láti ọwọ́ àwọn èèyàn mímọ́ nípasẹ̀ ẹ̀mí Mímọ́ Ọlọ́run tó ń gbénú wọn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ gbọ́, Ọlọ́run mí sí wọn láti bá wọn sọ̀rọ̀. Ọlọ́run mí sí wọn láti fi nǹkan hàn wọ́n ní ojúkojú àti nínú ẹ̀mí nípasẹ̀ ẹ̀mí rẹ̀ tó ti gbé sínú wọn. Nítorí náà ni a sì sọ fún wa wípé àwọn èèyàn mímọ́ Ọlọ́run wọ́n ń sọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run bí a ti darí wọn látọwọ́ ẹ̀mí mímọ́ wa. Kìí kàn ṣe àwọn èèyàn kan tó jàmọ̀lá bàràkàtà tí wọ́n wá ní kíni kí n kọ, kíni kí n ṣe. Rárá o. Kìí kàn ṣe àwọn èèyàn kan tó kàn kọ ìfẹ́ inú ara wọn. Ohun tí ẹ ò fi mọ̀ pé kìí kàn ṣe àwọn èèyàn kan tó kọ ìfẹ́ inú ara wọn, ó ní wípé àrò kan níbẹ̀ ni wípé àwọn èèyàn yìí wọ́n kọ àṣìṣe ara wọn, wọ́n kọ nǹkan tí wọ́n ṣe tí ò dáa. Ń tẹ́ fi mọ̀ nìyẹn. Nítorí náà ibi ìwé mímọ́ àti ọ̀nà tí a gbà kọ́, a kọ́ látọwọ́ àwọn èèyàn mímọ́ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ti dára fún yín. Ó jẹ́ ara àwọn àjùlọ tí Bíbélì mímọ́ tó fi ju ohun gbogbo lọ. Ṣé a fẹ́ sọ nípa ìṣedéédéé rẹ̀ ni, ìmúṣẹ ìlérí rẹ̀ ni, àbí èwo? Ẹ jẹ́ kí n bọ́ sí abala ìkẹta. Èyí ni ìwé mímọ́ àti ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀. Ẹ gbọ́, ọ̀rọ̀ inú ìwé mímọ́ Bíbélì mímọ́ ó kọjá kékeré. N ló fi sọ wípé kí ẹ mọ̀ yìí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ yẹn ní ọ̀rọ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Kọ́ máa bẹ̀ àmì ìdánudúró pátápátá ó ní ìtumọ̀, àmì kò sì ní ìtumọ̀ ìkọ̀kọ̀, ó ti ní n tó sọ. Àmì ìdánudúró díẹ̀ ó ti ní n tó sọ. Ó ní kò sí ọ̀kankan nínú ọ̀rọ̀ inú ìwé mímọ́ tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Kò sí kankan nínú ọ̀rọ̀ inú ìwé mímọ́ tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Nítorí ẹ̀ la ṣe sọ fún wa, kò ṣẹ̀ṣẹ̀ di wípé bọ́yá èèyàn ó wí pé ọ lọ síbi báyìí kó lọ ibi ìwé ẹnìkan báyìí kó lọ tú. Rárá, ihun tí à ń sọ náà ni à ń sọ. Ihun tí à ń sọ náà ni à ń sọ. Torí wípé àwọn ènìyàn mímọ́ Ọlọ́run ló kọ́ nípasẹ̀ ìmísí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ inú ìwé mímọ́, ó jẹ́ kó yé wa wípé kò ní ìtumọ̀ ìkọ̀kọ̀, kò ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ Bíbélì, ó jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọkàn Ọlọ́run fún ìran ènìyàn. Ó jẹ́ mánú ayé ènìyàn, ó jẹ́ mánú ayé, ó jẹ́ atọ́nà, ó jẹ́ fìtílà sí ẹsẹ̀ wa. Ó dàbí oúnjẹ tí a fi oúnjẹ, bí oúnjẹ ti rí fún ayé ènìyàn, bẹ́ẹ̀ náà ni Bíbélì mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó rí fún ènìyàn. Kò sẹ́ni tó lè wàásù Bíbélì tán lẹ́ẹ̀kan, torí wípé ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run tó pọ̀. Ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run tí ò sí èyí tó lè tó kò sí tó lè bá figagbága. Ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run tó bá gbogbo ìgbà àti àkókò mu. Ẹ wò ìgbà tí a ti kọ́ títí di àkókò yìí, ó bá gbogbo ìgbà àti àkókò mu. Mo gbàdúrà láàárọ̀ yìí lórúkọ Jésù, bí Ọlọ́run ti fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù kò ṣe yín ní rere. Oore ọ̀fẹ́ àti agbára láti máa kà á, láti máa ṣe àṣàrò nínú ẹ̀, láti máa gbọ́, lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Mo fẹ́ kẹ́ gbàdúrà níbi tẹ́ wà láàárọ̀ yìí wípé Olúwa, dá ìpòǹgbẹ ọ̀rọ̀ rẹ sínú mi, dá ìpòǹgbẹ ọ̀rọ̀ rẹ sínú mi. Ó yẹ wí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa, ìpòǹgbẹ ọ̀rọ̀ yín, Olúwa, ẹ dá sínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ìpòǹgbẹ ọ̀rọ̀ yín, ẹ dá sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ó yẹ máa wí pé Olúwa, dá ìpòǹgbẹ ọ̀rọ̀ rẹ dá sínú mi. Ẹ tún yí padà pé Olúwa, gbé ìfẹ́ ọ̀rọ̀ rẹ sínú mi. Ìfẹ́ láti máa ka Bíbélì, láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí ó rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí ó dúró lọ́nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ ń bẹ nínú òfin Olúwa, ibẹ̀ ló ti ń ṣe àṣàrò. Ó ní yóò wá dàbí igi tí a gbìn sí etí ipadò. Ẹ sọ fún Olúwa, Olúwa, gbé ìfẹ́ ọ̀rọ̀ rẹ, ìfẹ́ ìwé mímọ́, ìfẹ́ láti máa kà, láti máa ṣàṣàrò bẹ́ẹ̀, gbé sínú mi lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ gbọ́ lénìí bí ẹ ti gbàdúrà yìí lórúkọ Jésù, bí òní ti jí ọjọ́ kìíní ní ọjọ́ kìíní, ọjọ́ àkọ́kọ́ ní ọ̀sẹ̀, lórúkọ Jésù, ilẹ̀kùn ire ayọ̀ kó sínú ayé yẹn. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe, gbogbo ìmọ̀ àwọn ẹni ibi lórúkọ Jésù lórí ayé yẹn ó di asán. Mo wí lónìí, bó bá ti ṣeé ṣe láti wí pé kẹ́ ẹ máa gbọ́ ohùn mi, gbogbo àlá ibi, ìran bí àlá sọdásán. Ọlọ́run gbé mi kalẹ̀, ó sì gbé ìpàdé kalẹ̀ láti máa kírọ́ọ̀sì ọ̀tá lórí yín. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ló ń ti ṣe ayídànù. Gbogbo iṣẹ́ tí wọ́n fi òru ṣe lórí ayé yín, akànnàjò àbàjẹ́ o. Gbogbo ìgòkègbodò ọ̀tá, ìgòkègbodò àwọn ẹni bí lórí yín, ayídànù, asọdásán, asọdì òfo lórúkọ Jésù. Ẹ dìde kẹ́ ẹ tẹ̀ wájú, káyé yín ó máa tẹ̀ wájú, kẹ́ ẹ mọ́ wà bákan náà mọ́. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀. Ògo ńlá ni fún Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.